Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀dùndùn bí bóun ló ti rí lọ́dọ̀ tiyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Lóòrọ̀ yìí, àwọn nǹkan kan ni mo fẹ́ mú wá fún wa kárí. Káwọn ọmọ Yorùbá àbí àwọn ọmọ káàárọ̀ òjíire ká lè mọ̀ pé ilé lẹ́dìyẹ ò ti níyì tí Yorùbá máa ń pa lówe yẹn, òdodo ni. Àwa Yorùbá fẹ́ràn ká máa ta nǹkan tiwa síta dànù, ká máa wá pọ̀nkún ní nǹkan lé. A kì í fi orí fẹ́ntorí wà fún, a kì í sì máa jẹ́ kí nǹkan tiwa jọ wá lójú àfi nǹkan ará àta. Bàbá wa Ọọ̀ni, ẹnìkan send fídíò yẹn sí mi. Oríṣiríṣi fídíò ló máa ń send sí mi lójúmọ́. Mo máa ń wò ó, ṣùgbọ́n ìtí bá rí kó pàtàkì tèmi nìkan wò tí mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá gbọ́, màá wá sọ̀rọ̀ lé lórí. Mi ò mọ̀ o, bóyá láìpẹ́ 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 yìí ni o, àbó ti pẹ́, mi ò lè sọ, torí wọn kọ déètì sí fídíò yẹn. Fídíò yẹn, bàbá wa Ọọ̀ni wọ́n lọ sí Ọ̀jájá tó wà ńbẹ̀ yìí ni o, wọ́n lọ sí China. Ẹ jọ̀ọ́, kí ni relationship Yorùbá pẹ̀lú China? Ká ní Benin, n bá sọ pé torí pé àwọn ọmọ Yorùbá wà ní Benin. Ká ní Cotonou, ká ní Togo, ká láwọn African countries, mi bá sọ pé àwọn ọmọ Yorùbá wà ńbẹ̀. Ṣùgbọ́n àwọn indigene China, àwọn ẹni pàtàkì pàtàkì China, àwọn ìjọba China, Ọọ̀ni kìí ṣe president, Ọọ̀ni ò kìí ṣe senator, Ọọ̀ni ò kìí ṣe senate president, kò kìí ṣe vice president, kò ń ṣe èèyàn kan tó jẹ́ pé ó wà nípò ní Nàìjíríà. Àwa Yorùbá la ní Ọọ̀ni. Ọba kan lọ̀ọ̀ni jẹ́ nínú ẹ̀yà tó parapọ̀ tó ń jẹ́ Nàìjíríà. Kí wá ní nǹkan tí Ọọ̀ni wá lè jẹ́ débi wípé àwọn abẹnugan ìlú China wọ́n dẹ̀ respect Ọọ̀ni? Irú ọ̀nà tí wọ́n lè fún president ìlú Nàìjíríà, òun làwọn Chinese ń fún ọba wa Ọọ̀ni tí mo rí. Ah, fídíò yẹn touch mi pé, ah, àbí mi rí dáadáa ní, ṣé Ọọ̀ni ni wọ́n respect tó báyìí? Kó má yà yín lẹ́nu, gbogbo street wọn báyìí, wọ́n dẹ̀ lẹ picture Ọọ̀ni mọ́bẹ̀. Gbogbo street wọn báyìí, wọ́n dẹ̀ lẹ picture Ọọ̀ni mọ́bẹ̀. Ṣé ẹ rí picture ẹ̀? Wọ́n dẹ̀ lẹ picture Ọọ̀ni mọ́ gbogbo street. Àwọn mọ́tò ńláńlá, àwọn èèyàn pàtàkì ni wọ́n wá sílẹ̀kùn fún Ọọ̀ni. Gbogbo irú rousing welcome tó yẹ kán fún Mr President ni wọ́n fún. Ẹ wo bọ́n yẹn lẹ picture yẹn kiri. This is China you are looking at. Ẹ wo bí wọ́n ṣe ń ṣe Ọọ̀ni tiwa táwọn kan ń rí dínkù nílẹ̀ Yorùbá. Welcome, wọ́n tún kọ welcome Ọ̀jájá. Ìmọ̀ summit tó lọ o, ìmọ̀ nǹkan tó lọ ṣe o, but me seeing that video, orí mi ó tó stage kan tí mo wò bí 7 minutes video ni, omi dẹ̀ bọ́ lójú mi pé, ah ah, ẹ wo Ọọ̀ni bọ́n ṣe ń pọ́nlé níta. Àwọn Chinese lásán rí yìí, àbí àwọn táwọn wò ìṣe bí Chinese ni wọ́n. Ẹ máa wo fídíò yẹn full, ẹ láwọn ọmọ China bí wọ́n ṣe ń ṣílẹ̀kùn tí wọ́n ń pọ́nlé àtàwọn Nàìjíríà tó tẹ̀lé lọ. Kí ló wá dé tó wá jẹ́ Ọọ̀ni yẹn òní síbí ìmùkọ́ Onígi ìtayín lẹ́nu àwa tá a pera wa lọ́mọ Yorùbá. Kí ló dé tó di ọba pàtàkì tá a sọ́dọ̀ lè ó lè ní oúnjẹ ojú gòdì ní lẹ́nu wa Yorùbá? Tó bá jẹ́ ìran míì lórí dínkù Ọọ̀ni, ó yẹ ká ta tán síbẹ̀ ni. Tí wọ́n bá lè mọ pàtàkì Ọọ̀ni, kọ́sọ́stàn tọ́ọ̀ni ti dé. Tó bá pẹ́ mọ̀ pé máa sọ̀rọ̀ débẹ̀ ni, ó yẹ kí n ní kán wá fídíò Kazakhstan, kẹ́ ẹ wo bí wọ́n ṣe ń pọ́n Ọọ̀ni lé. Ọọ̀ni lọ represent gbogbo ọba Nàìjíríà ní Kazakhstan. Ọọ̀ni náà mú single-handedly, òun ló lọ represent gbogbo ọba Nàìjíríà ní ó ṣẹ̀ dé láìpẹ́ yìí ni. This time 2 weeks ago he was there tó lọ represent Nàìjíríà. Ká lè mọ iye àtàpọ́nlé tó wà fún oyè Ọọ̀ni yẹn. Àmọ́ nílẹ̀ tiwa lẹ̀ Yorùbá, àwọn kan jókòó sí kọ̀rọ̀, wọ́n rí dínkù Ọọ̀ni. Tán bá rọ̀ Ọọ̀ni tó yọ, wọn ò rí èèyàn kó yọ. Ẹ jẹ́ ká máa pọ́n nǹkan tiwa lé, àwa Yorùbá. Ẹ jẹ́ káwọn nǹkan tiwa máa jọ wá lójú, pàápàá jùlọ ipò tí Ọọ̀ni wà yẹn. Kò yẹ ká rọ́mọ Yorùbá kan tí ó máa rí dínkù ipò yẹn. Kò ṣe, kò pọ́n wálé, kò ṣeé gbọ́. Máa ní kán play ẹ̀ fún wa. Tá a bá rí ti Kazakhstan yẹn náà, máa ní kán play ẹ̀, kẹ́ ẹ wo iye àtàpọ̀nlé tí wọ́n fún Ọọ̀ni níta, kẹ́ ẹ wo rí dínkù wo ni wọ́n fún Ọọ̀ni nínú ilé tiwa. À ń sọ àwọn eléyìí káwa náà lè tún fi súnra kì. Àwa tá a kóra wa jọ, tá a sọ pé sẹ́ àfi ká rí dúkù Ọọ̀ni Kazakhstan rèé. Ẹ máa wo orú yìí tí wọ́n fún China ni mo ní méjèèjì máa ní kan ṣú ẹ̀, kẹ́yìn náà wo irú yìí àtàpọ̀nlé tí wọ́n fún Ọọ̀ni. Ẹ má worry, méjèèjì ni máa ní kan ṣó fún wa. Ipò tí Ọọ̀ni wà, ọba Ọọ̀ni kì í ṣe just ọba. Mi ń ṣe ọmọ Ifẹ̀, ṣùgbọ́n ọmọ Ifẹ̀ ni mí, torí gbogbo wa la wá láti Ifẹ̀. Mi ìfẹ́ mọ̀lú tó lò ti wá. Tó bá sá ti sọ èdè yìí lẹ́nu, ọmọ Ifẹ̀ ni ẹ́, torí Ifẹ̀ ní lórírun gbogbo wa. Kí ló wá dé tẹ́ni tí wọ́n fi jẹ ọba nílùú yẹn tó wà ní àpèrè olórí gbogbo ẹni tó sọ tó ṣe gbogbo wa kalẹ̀, bàbá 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 lákú wa lọ́hùn, tó dùn ló wà lórí àpèrè yẹn tẹ́lẹ̀, tí Ọọ̀ni wá jókòó síbẹ̀? Àti mọ̀ pé irú iye àtàpọ̀nlé tó yẹ ká fún bàbá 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 lákú yẹn ló yẹ ká máa fún Ọọ̀ni. Ó lè jọ ọmọdé, a lè jọ ṣe kékeré rí, a lè mọ̀ rí bì kan, ṣùgbọ́n ṣe rí that office, ó ti jẹ́ kó ju anybody lọ. Kódà bàbá tó bí, kódà bàbá tó bí tó sì wà láyé, in as much tó ti ascend sórí throne yẹn, kì í ṣẹgbẹ́ anybody mọ́. Ẹni tó bá sọ pé òun jẹ́ bákan, òun fẹ́ bá takọ̀rọ̀gbọ̀n àbò lórí lòun jẹ́ sí, dey play lọ́rọ̀ yẹn, ẹni yẹn kàn ń ṣe lásán ni. Mi ò apologize láti sọ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ kí oníkálukú wa ká ṣàgbéjẹ́ mọ́wọ́, ká fi àgbàfẹ́ni tó yẹ ká gbà yẹ. Yorùbá ní àìfàgbàfẹ́ nìkan ní ò jẹ́ káyé gún. Ilẹ̀ Yorùbá torí bó ṣe ń rí, torí ipá àti ìrẹ́dì ni, torí ipá àti ìrẹ́dì. Tá a bá ti ready sìn, tá a ti fàgbà fẹ́ni tó yẹ ká gbà tọ́ sí, tá a wá ṣe òfin tó lọ́nà méjì ní fídíò yìí pín sí. Bàbá Bánjí Akíntóyè àtàwọn kan, wọ́n sọ ohun tínú mi dùn sí. Fídíò kejì tí mo rí nìyẹn.
Wọ́n sọ constitution, òfin tá a máa fún àwọn ará àtọ̀húnrìnwá wá nílẹ̀ Yorùbá, àtọ̀húnrìnwá tó fẹ́ gbélẹ̀ Yorùbá, Yíbò ní, Haúsá ní, Fúlàní, anybody. Òfin tá a fẹ́ fún wọn, máa play ẹ̀ sí tí gbogbo wa tá a máa gbọ́. Ó lè má tán o, ó lè ní part two o, mi ò lè sọ, torí mi ì fẹ́ kí fídíò wa gùn. Ó pọ̀ ju, ó gùn jù láyé, mi fẹ́ kó ju 1 hour lọ. Àwọn míì ṣe fídíò 4 hours, 3 hours, mi lè ṣe. Tó bá ti wá ń gùn ju 1 hour, máa ní kàn gé sí méjì, ẹ̀ tún ẹ repost ẹ̀, ẹ jẹ́ ẹ post continuation. Tó bá ti gùn ju 1 hour lọ, constitution yẹn, torí mọ̀ pé gbogbo ilẹ̀ máa fẹ́ gbọ́. Constitution Nàìjíríà kọ́ o, tilẹ̀ Yorùbá ni. Àwọn òfin tí wọ́n jókòó ṣe, Land Use Act, ó wà nú ẹ̀. Ìwọ tó fẹ́ yálégbé lọ́dọ̀ wa, tó fẹ́ gbélé wa lólẹ̀ Yorùbá, àwọn kan máa ní 99 years. Tẹ́ bá ra lẹ̀, 99 years lẹ́ máa fi lò. Gbogbo òfin yẹn làwọn tún ṣe, bóyá 50 years àbí kí náà sọ nú ẹ̀. Ó dẹ̀ máa monitor, kì í ṣe total give away pàápàá bíi ti gbà kan. You will love it when you hear it. Inú mi dùn gbà tí mo gbá, mo fi pé ẹ Yorùbá ṣe ń wake up, Yorùbá ṣe ń ṣe tó normal. Ṣùgbọ́n kí n tó ní kán lọ play gbogbo àwọn nǹkan yìí fún wa, ẹ jẹ́ fàsìkò yìí dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi tòótọ́ tòótọ́, pẹ̀lú pé mi ṣe dáadáa náà, pẹ̀lú pé mi ò dáa, torí mi ò dá ń tèmi. Ẹ̀yin èèyàn tó sì nífẹ̀ẹ́ mi, ẹ tó nífẹ̀ẹ́ dáadáa láti máa ṣe. Bàbá Fáṣọlá, ní ọjọ́ Sátọdé ni mo lọ sọ́dọ̀ wọn. Mo ṣe ń dé ni mo ṣe jókòó nù living room mi tí mo fi ṣe fídíò tẹ̀ rí yẹn, torí pé mo fẹ́ sọ̀rọ̀ yẹn fún gbogbo ẹ̀yin èèyàn tí mo bá bọ̀, bó dẹ̀ ṣe ń já mi lára jẹ mo ṣe fi sọ̀rọ̀. Bàbá Fáṣọlá tá a gbé wá bí gbà kan, ìdí tí mo tún fi repeat ọ̀rọ̀ yẹn ni pé ẹ̀yin kan lè má wo fídíò yẹn níjọ́ Sátọdé, níjọ́ Sunday. Sunday àná ni mo tó post kìíní kejì, kò dẹ̀ reviews tó pọ̀. Ẹ̀yin èèyàn lè máa, àwọn tí ò wò yẹn, mo fẹ́ kàn gbọ́ full bó ṣe jẹ́ ń sìn. Lẹ́yìn tí ẹ bá mi dáwó fún bàbá Fáṣọlá tán, tí wọ́n lọ sí hospital tán lọ ní Redeem, àwọn Redeem gbìyànjú, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ṣùgbọ́n ṣe é mọ̀, iṣẹ́ ìwòsàn, Ọlọ́run máa ń fún àwọn kan ṣe ju àwọn kan lọ. Tí bàbá Fáṣọlá yẹn kò rí bá a ṣe rò níbẹ̀ ní Redeem, ìwòsàn yóò péye fún wọn, to the extent that bàbá yẹn ń tọ̀ sára káàkiri ni, despite in tí wọ́n ṣe fún wọn ní Redeem. Ok, èmi kàn tiẹ̀ pé wọ́n ni, torí tẹ́ bá bá mi dáwó fún yàn tọ̀tàn bá gbà, pàápàá jùlọ tó bá jẹ́ fún wòsàn, mi kì í fi onítọ̀hún sílẹ̀ ọtí tí n bá rí i pé ó ti wà òkè full, máa pè wọ́n lọ pé báwo lára yín, báwo lára yín. Mo wá pé bàbá jọ́ kan pé, "Bàbá Fáṣọlá, báwo ni o? Ẹ kú oríire ti operation, báwo wá lára yín?" Mo rí i pé bàbá yẹn ń fi ìnira dá mi lóhùn ni. Mo rí para ni wọ́n nínú ohùn. Wọ́n á bí wọ́n pé, "Bàbá, báwo wá ní? Ṣé ara sì ní yín ni?" Wọ́n ní, "Bàbá gbàgede, ara sì ní àwọn." Kí ló ṣẹlẹ̀? Wọ́n ló dà pé wọ́n ṣe operation yẹn dáadáa. Ah, mo ní mo dẹ̀ ní ẹnìkan o tẹ́mi mọ̀ pé confam n tóun base lé lórí nìyẹn ní side yẹn o, is a professional. Ṣé ẹ máa wá sábẹ́kúta kí n mú yín lọ sọ́dọ̀ ẹni yẹn? Wọ́n dẹ̀ wá, mo sì gbé wọn sínú pangolo mọ́tò mi, mo gbé wọn débẹ̀. Nígbà tá a máa fi débẹ̀, ìtọ̀ ti di yàmàyàmà lórí ṣíà mi, lórí ṣíà mọ́tò. Wọ́n tún jókòó sí hospital yẹn pé kí wọ́n ṣe documentation kan, gba card kan, yẹ blood pressure wọn wò kọ̀ọ̀kan. Nígbà tí bàbá Fáṣọlá máa dìde, àtẹ̀jẹ̀ àtìtọ̀ ló ti ṣe yàmàyàmà sórí ṣíà. Lójú mi báyìí ni wọ́n ṣe gbé chair yẹn bọ́ sí ìta, tí wọ́n lọ fọ̀ ọ́, tó ń ṣètọ́jú chair yẹn. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo pe Dr. Kanu ọlọ́dẹ̀ ní kárí, mo á dòfà bàbá lé lọ́wọ́. Mi ò jẹ́ kẹ́nikẹ́ni gbọ́. Dr. Kanu lẹ̀ ń wò yẹn, mi ò jẹ́ kẹ́nibọ̀dì gbọ́ látijọ́ yẹn. Ó ti lọ bí ọ̀sẹ̀ kan àbọ̀ ń sìn. Thursday tó lọ ìlú pé jẹjọ. Ok, Bá a ṣe náwó la ṣe nọ́ra. Bàbá náwó owó ẹ̀, ìwọ̀nba tèmi náà ní mò ń filẹ̀, mò ń pàrà bẹ̀. Ó wá ti wá bọ́ sórí báyìí torí pé inú mi dẹ̀ dùn, mo rí changes pátápátá lára bàbá yẹn. In fact, ìtọ̀tọ̀ ń tọ̀ kiri ò ti stop. Arábí yẹn lẹ́ẹ̀mejì ni wọ́n ti rán wọn padà sí Redeem pé kán lọ gba àwọn ìwé kan wá. Ọlọ́dẹ̀ ṣé wọ́n rà àwọn ìwé yẹn gbà. Àwọn Redeem Corporate, wọ́n bá wa fún wọn níwèé yẹn. Àwọn náà gbìyànjú agbára wọn, ṣùgbọ́n Ọlọ́run ò fún wọn ṣe tán ni. Ibi tí wọ́n ṣe dé, Kánú bá wa bẹ̀rẹ̀. Ọlọ́dẹ̀ fún ṣe, àdúpẹ́ lọ́dọ̀ lọ torí pé ní area prostate is a professional. So that doctor swung into action in the hospital. Wọ́n pe hospital yẹn ní Surgical Care Consult. Ó wà ní kí ló ń pè ní Ládẹrin. Ó wà ní Ládẹrin Estate ní Abẹ́òkúta, létí immigration l'estate yẹn wà ní Òkè Mòsán. Mo gbé wọn lọ síbẹ̀, ọ̀dẹ̀ bá wọn bá wa take care wọn. Kọ́sọ̀ orúkọ Surgical Care yẹn lẹ̀ ń wò yẹn, Surgical Care Consult. Ok, mo wá padà lọ níjọ́ Friday, níjọ́ Saturday. Bàbá yẹn gan ló pè mí pé wọ́n ti dájọ́ operation o, wọ́n fẹ́ ṣe operation fáwọn o, agbára àwọn ò ká mọ́ o. Nígbà tí mo débẹ̀, mo bi wọ́n léèrè doctor, mo rí doctor, mo ṣe interview pẹ̀lú doctor. A play interview yẹn níjọ́ Saturday tó lọ yìí. Mo lè ní kán play bóyá bí ìṣẹ́jú 2 àbí ìṣẹ́jú 1 nínú fídíò yẹn, àtọ̀rọ̀ tí bàbá Fáṣọlá náà sọ, torí mo interview bàbá Fáṣọlá náà. Mo lè ní kán play bí one one minute. Àti play ẹ̀ full níjọ́ Saturday ẹ̀, níjọ́ fídíò tí mo show lánàá. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gbọ́ interview àwọn méjèèjì, ẹ lọ gbọ́ nínú fídíò tá a ṣe lánàá Sunday. Now, wọ́n doctor jẹ́ ká mọ̀ pé lóòótọ́ lóòótọ́ àwọn ti discover pé full blown prostate cancer ló ń ṣe bàbá yẹn. Number one, number two, àwọn gbọ́dọ̀ operate ẹ̀ ní kóyákóyá. Wọ́n wá sọ pé Tuesday ọ̀la tàbí Wednesday ọ̀túnla ni wọ́n máa operate bàbá yẹn. Ah, ara mi gbọ̀n nígbà tí wọ́n máa fún mi ní bill. Bill yẹn, wọ́n máa ọ̀nà ẹ̀lẹ́ wò lójú wòran. Bill yẹn rèé. Rough estimate ni wọ́n kọ síbẹ̀, tó jẹ́ 300 kìíní kan thousand, tó jẹ́ 200 kìíní kan thousand, èyí tó jẹ́ bí 300,000 per day, tọ́lẹ̀ máa fi 14 days ṣe oríṣiríṣi. Ìgbà tí mo calculate ẹ̀, rough estimate lásán nìyẹn, kì í ṣe gbogbo total, àti ń ka bíi 3.5 million. Kò tí ì máa wọn oògùn tó máa ní kán lọ rà. Mo ti ka roughly ₦4 million. Bó mo ti fẹ́ rí 200,000 ló ká mọ́ èmi lọ́wọ́. Mo ní láti san 200,000 yẹn immediately. Ẹ rí i pé date yẹn June 14, 3:44 p.m., 15:44, 3:44 p.m. ni mo sanwó yẹn. Bá mi ṣó orúkọ yẹn full, orúkọ ibi tá a san sí, káwọn èèyàn lè rí. Ó nìyẹn, àwọn orúkọ ẹni tó gbà, Kúnú Mwangi, torí pé ẹni tó lọ hospital yẹn kì í ṣọmọ Nàìjíríà. Dr. Kanu kò ń ṣọmọ. Kanu Mwangi orúkọ ẹ̀ nìyẹn. Ọmọ tó dà pé Togolese àbí kankan ni ó dárúkọ ẹ̀ sínú interview yẹn. Lọ́rọ̀ kan, ká má fọ̀rọ̀ gùn, 4 million plus la tún need láàrin ìsìn sọ́la sọ́túnla. But mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá ládé, Yorùbá dáadáa, ẹ̀yin ọmọ káàrọ̀ ojíire tẹ́ ẹ rí fídíò yẹn, wọ́n bẹ́yìn tẹ́ ẹ wò bẹ́ẹ̀ ló ṣe wò tó níjọ́ Sunday lánàá. Lẹ́nu àná sẹ́ni, àdúpẹ́, àti rí 670,000, 70,000 tó ti gorí ẹ̀ láàárọ̀ yìí. Àti rí 670,000, a dẹ̀ ṣe ń lọ sí minimum of 4 million. Èmi ti san 200,000 lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀ pé kán lè mọ̀ pa ready. 200,000 rè. Mo dẹ̀ ti sọ fún dókítà yẹn pé mo rówó yẹn kó wá pé o, mi ò rí kó wá pé o, torí ẹni tó mọ̀ mí dáadáa ni. Before that 14 days, mo ní màá fún tán bẹ̀tí iyekíye tí n bá rí kó wá láàrin èní Monday sí ọ̀la Tuesday tó máa ṣe operation yẹn, mo ní kó máa bá bọ́ operation yẹn lọ, kó má worry, the bill on me. Máa tó sọ fáwọn èèyàn, àwọn èèyàn wa bá a rèsẹ̀. Ẹ jọ, ẹ̀yin lójú ọlọ́rẹ̀ tẹ́ ẹ ti bá mi dáwó, mo dúpẹ́. Kódà mo rẹ́ tó fún wa 100,000, tí rẹ́ níbi méjì tó fún wa 100,000, 50, 10, 10 ló pọ̀ jù.
Àṣàtìrí rẹjọ, ó ti di 670. Kò yẹ kẹ́yìn èèyàn tiẹ̀ tó dá mi lóhùn mọ́ rárá, torí pé láti 2 weeks ago báyìí, kò síjọ́ kan ká má tún gbé. Báwọn èèyàn bá ṣe ń níṣòro tó ń gbé wá, mí lè nìkan má wá. Bàbá yìí, ẹ ti bá mi ṣàánú ẹ̀ tẹ́lẹ̀, ẹ bá mi ṣàánú ẹ̀ sí. Wọ́n ní akìkí aláṣekù, ẹ̀ tó ṣe tán náà la máa kí, kí gbogbo wa lè jọ kíra wa kú oríire pé a tó ṣàṣeyọrí lórí bàbá yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàánú inú bàbá yẹn. Mo rí wọn níjọ́ Sátidé yẹn, kò ìnira yẹn ti stop, but condition wọn yẹn ò tí, inú rọ́bà náà sì fi ń tọ̀. Then kìíní yẹn kó má lọ lọ́nù kidney. Doctor yẹn ṣe gbogbo àlàyé yẹn full pé we have to operate him in order to protect his kidney. Ah, tó Ọlọ́run á ṣàánú wa. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ bá mi ṣàánú bàbá yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ti ṣe àánú wọn, ẹ ṣeun o, ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ yín. Ẹ ṣé gan-an, ẹ ṣé, mo dúpẹ́ o. Lágbára Ọlọ́run, gbogbo ohun tẹ́ ẹ̀ ṣe yìí, ẹ̀san tó ga lọ́lọ́run máa fún yín àtàwọn ọmọ yín. Ẹ ní firú ẹ̀ gbà lágbára Ọlọ́run. Èmi náà tọ́lọ́dẹ̀ ní kí n máa wá tọrọ fún wọn, Ọlọ́run ò ní jẹ́ kémi náà kírú ẹ̀ tọ́ sí mi o. Mo wá bí Ọlọ́run kọ́ lọ́ọ́ ṣàánú mi, kó rọ̀ mí lọ́rọ̀ débi pé kí n tiẹ̀ má tọrọ mọ́ lọ́wọ́ àwọn èèyàn, kí n kàn sọ fún wọn pé wẹ́ ẹni bàbá ẹ̀ ní ó ti nídìí ìrànlọ́wọ́ báyìí, ẹni bá hùn, kẹ́ni tó bá hùn bá wà dá sí ni, kẹ́ni tó bá hùn bá wà dá sí ni. Sọ Ọlọ́run á ṣe dáadáa fún wa o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàánú bàbá yìí sí lẹ́ẹ̀kan sí àtúnwá o. Ẹ bá mi ṣàánú wọn o, ẹ bá mi ṣàánú wọn, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàánú bàbá yẹn. Bí ní fẹ́ gbà wá lásìkò púpọ̀, ẹ jẹ́ kẹ́kọ̀ọ́ jẹ́ ká gbọ́ bí one one minute lẹ́nu àwọn méjèèjì, àti dókítà tó máa ṣe operation àti bàbá fúnra rẹ̀, kẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn. Wọ́n sì wà presently ní surgery care. Ẹni bá dẹ̀ fẹ́ rí wọn, ẹ fẹ́ ràn yàn lọ bá wọn ní, ẹ fẹ́ rí wọn ní, ẹ fẹ́ ní kí wọ́n lọ sanwó hospital yẹn ní, I am ready to take anybody there. A lè rẹ́ni tó máa sọ pé, "Bàbá Gbàgede, má worry, operation yẹn àgbé, I will take you there." Inú mi, kódà inú mi á dùn débi wípé má kàn kó ń tàrí yẹn, má kàn kó fún wọn ní bàbá ẹ má fi jẹun. Kó jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ti ṣeun àti rẹ́ni so sponsor yín, ẹgbà, ẹ máa fi lè jẹun basic, kò jù bẹ́ẹ̀ lọ. Tó ẹja lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn méjèèjì, mò ń bọ̀. Yẹn gbà tá a máa fi débí, owó yẹn ti wá tán. Wọ́n á ṣàlàyé fún wa. Kódà mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, èmi lọ́wọ́ ara mi ni mo yọ 200,000 fún wọn. Owó tí mo san rèé, òní gbogbo wa ń wò lójú ìwòran yìí tí mo san fún wọn ní surgery care ń bí. Mo wá wò pé kò lè máa lọ bẹ́ẹ̀, torí gbogbo ohun tí wọ́n kọ pé bàbá yìí máa lò lọ́sẹ̀ tó ń bọ̀ tí wọ́n máa ṣe operation, agbára mi ò ká ni mo ṣe tún fi ní pé ókè o, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu bàbá, kí a tún solicit fún gbogbo ẹ̀yin onínú dúdùn ọlọ́rẹ, kẹ́ ẹ bá wa tún ṣàánú bàbá yìí fọ́dà, kí bàbá lè rí ìwòsàn. Bàbá Fáṣọlá, ẹ ra sa o.
Ẹ ṣé gan sa.
Yes sir.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes sir. Níbo lẹ wà yìí?
Surgery care.
Níbo?
Ládìrín Hospital.
Ládìrín Hospital. Kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ tún fi débi?
Ìgbà tí màá fi débí ní ọjọ́ Thursday, last week Thursday, oh my God, mo ń tọ̀ sára débi pé bed wet, everything. Nǹkan tí wọ́n lọ ṣe lọ́wọ́ yẹn, lẹ́sọ̀ ni wọ́n kàn ṣe. Wọ́n ní kó máa fi ṣe wound, wọ́n ní kó máa ṣe, wọ́n ṣe, kò correct, kò correct. Ìgbà tí Alhaji mú mi débi, under 2 days, nǹkan tí ó ti ń bed wet yẹn, ó gbẹ pátápátá.
Ẹ má ṣe, ẹ má ṣe bẹ́ẹ̀ fàáyé, ẹ má ṣe.
Tó ó gbẹ débi pé kò sí nǹkan tó ń jẹ́ bed wet mọ́. Kódà ní àgọ́ ara mi, mo rí àlàáfíà.
Dúpẹ́.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Dúpẹ́.
Mo wá bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà nínú rere kí wọ́n jọ, ó kù níbọn ó. Aláàjì ti gbìyànjú. Bẹ́ẹ̀ ni wọ́n ní ìbẹ̀rẹ̀ oṣù oníṣẹ́ kò ṣẹni tó ṣubú kúkú. Ní ìsìn àti ìmọ̀ bóyá 4 million ni wọ́n máa need, bóyá 5 million ni. Ẹ jọ.
Wọ́n tiẹ̀ ti ní kí wọ́n lọ fún mi ní bill, máa gba bill yẹn sìn. Tí n bá ti gbà, máa post ẹ̀ fàyè tán máa rí.
Ọmọ Nàìjíríà rere, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ gbà mí, ẹ má jẹun kú báyìí. Next week Tuesday or Wednesday lọ́nà fẹ́ ṣe operation yìí, ó dẹ̀ wà successful. Ẹ jọ̀ọ́, Nǹkan kí nǹkan tẹ́ ní kálukú bá ní bẹ́ẹ̀ sì fi ń ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run á ràn gbogbo yín lọ́wọ́. Àdìdá.
Speak. No, usually when you have a case into your care or a case that you have been handled before, you don't need to disclose whatever is your patient condition or matters. But because he has actually given the authorization, because he told me himself that he's not the one financing the cost of his treatment. Then he told me that I should feel free to say it to whoever is his benefactor, for them to see the great work they are doing in supporting himself financially. So he was rushed to us.
Ní orí la fi mọ ọba, ìlẹ̀kẹ̀ la fi mọ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó o jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ́kàkì òkun fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé má níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yin tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbọnú ní 119 Little Horton Lane, Bradford, BD5 0HT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +44 7401222557. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwo Sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo, Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +46 73 638 3299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08126923916. Kò ṣeé má ní ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Tó ẹ káàbọ̀ padà. Dictionary Yorùbá ó sì wà available o. A tún ti lọ gba àwọn packs míì wá, wọ́n tó ṣẹ̀ kó wá ni. Ẹni tó bá fẹ́ rà ẹ̀ tí mo bá ṣe ń ṣe, ẹ pé phone number mi kí ẹ ṣàlàyé ibi tẹ́ ẹ bá wà, àmọ́ ọ kẹ́ ẹ sanwó s'account tẹ́ ẹ ń wò yẹn, kẹ́ ẹ wá pè mí, mo ti sanwó ibi bàbá mo ti fẹ́ gbà ọ, kẹ́ ẹ message nọ́mbà tó wà lábẹ́ account yẹn. So ó wà ní orí WhatsApp. Ẹ fi receipt yín ránṣẹ́, ẹ fi ibo ni wọ́n ti fẹ́ gba dictionary yẹn, ẹ fi ránṣẹ́ síbẹ̀, kẹ́ ẹ dẹ̀ sọ ta ló fẹ́ gbà, kẹ́ ẹ fi phone number ránṣẹ́. Bá dẹ̀ ṣe ń tà rèé, officially àwọn tó níwèé, 29,000 ni wọ́n tà. Ṣùgbọ́n àwọn tó máa bá mọ́tò tó máa bá yín gbé, wọ́n máa gba 3,000 tí kì í bá ṣàárín Abẹ́òkúta. Àwọn ibìkan gan wà lábẹ́òkúta tó jìnnà sáwà gan tó a máa nídìí ká fi owó mọ́tò rán àwọn ọmọ tí wọ́n máa mú lọ. So ó dá kẹ́ ẹ pè mí ná, kẹ́ ẹ bá mi sọ, kí n máa lè sọ price fún yín. Àfi kọ́bọ̀ lé o, 29,000 lọ́ǹtà náà ni. The only thing ta fi lè lówó mọ́tò tó máa bá yín gbé dọ́dọ̀ yín. Mi fi ₦1 lé, mi jèrè kọ́bọ̀ ń bẹ̀, mi gba ₦1 lé lórí. 29,000 làwọn tó ní ń tà. Nọ́mbà Dr. Fagbọ̀rún tó ní ó wà lórí phone, lórí program. Ẹ pé nọ́mbà yẹn kẹ́ ẹ confirm. UK ni wọ́n wà. Ẹ pè wọ́n kẹ́ ẹ confirm pé ẹgbọ́n èlò lẹ gbé fún bàbá Gbàgede, 29,000. Nọ́mbà wọn rèé, ẹ pè wọ́n kẹ́ ẹ confirm lẹ́nu wọn. Bẹ́ẹ̀ bá rí wọn pè, ẹ message wọn lórí WhatsApp. Ẹ lè pè wọ́n lórí WhatsApp, wọ́n á bá yín sọ̀rọ̀.
29,000 náà tà. Owó tí mo fi lé lówó mọ́tò tó máa gbé. Even ẹ lè má san owó mọ́tò, ẹ lè sọ 29,000, kẹ́ ní kí n má worry. Tó bá ti gbé dọ́dọ̀ yín, ẹ fún wọn lówó, èmi á fi ìwé rán wọn, màá dẹ̀ connect yín mọ́ driver. Driver bá yín sọ̀rọ̀, ibi tó ti máa gbé wá bá yín, ẹ̀jọ̀ sọ. Tìyẹn nìyẹn lórí dictionary. Lórí subject matter gangan tí à ń bá bọ̀, òun náà ni ti bàbá wa Ọọ̀ni Ọ̀jájá tìlú Ifẹ̀ àti constitution tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn lórí àwa Yorùbá, lórí báwo nílẹ̀ wa ò ṣe ní jẹ́ gbígbà. Ó yẹ já lọ gbọ́. Nígbà tí bàbá wa Ọọ̀ni lọ sí Kazakhstan lẹ́wọ̀ yìí o, Ọọ̀ni ni wọ́n fi ni wọ́n ń ṣe entourage fún bí ẹni gbé president. Ọọ̀ni táwọn kan rí dínkù láti airport. Ọlọ́run ṣeun, àwọn tó máa ń pariwo tẹ̀lé wọn lẹ̀ rí yẹn. Ọọ̀ni ni wọ́n dọ̀bálẹ̀ kí yẹn o. Kazakhstan ni wọ́n wà yẹn. Ṣe rí pé flag Nàìjíríà ni wọ́n lò? Àwọn ni wọ́n lọ represent gbogbo ọba Nàìjíríà. Ṣe rí? Ọọ̀ni ni wọ́n respect yẹn, Ọọ̀ni ni wọ́n fi convoy gbé lọ yẹn o. Ọọ̀ni ni wọ́n welcome tẹ́ rí yẹn. Conference tí wọ́n lọ yẹn, conference gbogbo the whole world ni. Ọọ̀ni ló lọ represent Nàìjíríà ń bẹ̀. Ṣe rí flag Nàìjíríà láàrin? Ọọ̀ni rìṣà root Kazakhstan. Ṣe ti rí wọn tí wọ́n bá ń pọ́n bàbá yẹn lé báyìí? Kí ló wá ń ṣe àwa tá à ń rí dínkù wọn? Gbà tán fẹ́ kúrò Nàìjíríà ni, gbà tán fẹ́ kúrò Nàìjíríà ni tí wọ́n lọ sí Kazakhstan yẹn, airport Nàìjíríà ni. Gbogbo àwọn tó tẹ̀lé wọn lẹ̀ ń wò yẹn, wọ́n ti wà nù plane gbà yẹn. This is Qatar Airline. Àwọn tó tẹ̀lé wọn lẹ̀ ń wò yẹn. Kẹ́fì lè mọ̀ pé ẹni yìí, ẹni ẹ̀yẹ ni, àpọ́nlé ni Ọọ̀ni, kì í ṣe ẹni téèyàn máa kàn máa rí dínkù anyhow. Wọn ò ṣe pọ̀ bá àlú mi kò lọ represent Nàìjíríà tó fi jẹ́ Ọọ̀ni ló lọ represent gbogbo Nàìjíríà ní Kazakhstan. Ẹ́ Kazakhstan lẹ́ ń wò yẹn. Look at him. Wọ́n ti dé Kazakhstan bẹ́ẹ̀. Qatar, ṣe é gbé Qatar Airline náà wọ̀? Wọ́n tún ti ń board padà lọ sí Kazakhstan bíbá. If this kind honour can be meted on Ọọ̀ni outside Nigeria, kí ló wá dé táwa ọmọ Yorùbá máa máa wá rí dínkù Ọọ̀ni yẹn? Ẹ wo bọ́n ṣe ń fi convoy gbé wọn ní Kazakhstan because he represented Nigeria. Iyì àtàpọ̀nlé tó máa fún president Nigeria ni wọ́n fún Ọọ̀ni. Ọọ̀ni dẹni táwọn òyìnbó ń bá gbé báàgì tí wọ́n ń ṣílẹ̀kùn fún, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá tó yẹ ká respect ẹ̀, àwa ń rí dínkù ẹ̀. Bá mi ṣó ti China. China lẹ́rí the same Ọọ̀ni o. Ẹ wo àwọn Chinese bọ́n ṣe jáde wá wo, ẹ wo, ẹ wo, ẹ wo fọ́tò Ọọ̀ni bọ́n ṣe tò ní China. Ní ìta, àwọn ará àta mọ iye Ọọ̀ni, wọ́n mọ àpọ́nlé tó ń fún un. China lẹ́ ń wò yẹn. Welcome Ọọ̀ni of Ifẹ̀ ní China. Ṣé ẹ rí fọ́tò Ọọ̀ni lẹ́ ń wò yẹn o? Ò ná display káàkiri yẹn. Ìwọ tó lọ́ba yín lọ lórí gbogbo ọba gbogbo ayé ẹ, ẹ̀yin tẹ́ ẹ jókòó síbi kan, tẹ́ ẹ ń pàtó òfò, tẹ́ ẹ ń fọ́n bu wèrè, tẹ́ ẹ ń fọ́n bú òṣì. Look at ẹ dẹ̀ lè gbọ́ kí bàbá ìbọ́sítà kó máa halẹ̀, kó máa fọ́n bù. No. Bẹ́ẹ̀ náà ni àwọn ọba ó lójú ẹ tí ẹ lè rí ọba kankan kó pọ́sítà, àwọn ọmọlẹ́yìn wọn náà ni. Mo ṣọ́ àwọn nǹkan ìkẹyìn ọmọlẹ́yìn àwọn ọba tẹ̀ ń fọ́n bù lẹ́yìn ọba, kẹ́ ẹ lè panu mọ́ ohun táwọn ọba yóò fẹ́ kẹ́ ẹ ṣe, ẹyẹ ṣe é. Ẹ wò, ẹ wo, ẹ wo yí àtàkùnlé, ẹ wo mọ́tò tán ní China, mọ́tò tán fi ń gbé Ọọ̀ni. Chinese lẹ rí yẹn o, lọ ń kí Ọọ̀ni yẹn.
Fọ́tò Ọọ̀ni lẹ́rí tí Chinese yẹn gbé, bouquet of honour náà fẹ́ fún yìí. Flower náà gbé dání yẹn tó fẹ́ fún Ọọ̀ni. Ẹ wò culture wọn, àwọn wà àwọn onílù tó wá pàdé Ọọ̀ni. I know this must be a culture festival. Ẹ wo orú iyì àtàpọ̀nlé tán fún bàbá yẹn. Kí ló wá dé táwọn ọmọ Yorùbá wà ní mọ iyì bàbá yìí, tá a máa parọ́ ọ̀rọ̀ kan, ẹ ó lọ ta gbogbo nǹkan ní wọn, ẹ lọ ta gbá, ó lọ tàwó, ẹ wọ́n ń pa gbogbo àwọn ọmọ ìlú àdẹ bẹ̀rù. Tó bá ń pọ́n bàbá yìí lé báyìí, kí ló ṣe àwa? Kí ló dé tá a pọ́n wọn lé bẹ́ẹ̀? Nílùú onílùú lẹ́ẹ̀rí yìí o, nílùú onílùú. Airport lásán lélẹ́ ìtọ́ tiẹ̀ tí kọ́kọ́ accord ẹ̀ ní respect. This is arrival. Wọ́n ti accord ẹ̀ respect, ó ti jọ̀kọ́, wọ́n ní kó jókòó, gbogbo wọn bá ya fọ́tò. Bí iṣẹ́ ọmọ fẹ́ o, mi ìtọ́mọ̀ ní o, ṣùgbọ́n eégún àwọn Chinese lẹ́rí yẹn, wọ́n lọ kúnlẹ̀ kí wọ́n lọ kí Ọọ̀ni. Ṣé ó tán mọ́ wọn China ni? Ẹ wo ní ìyàtàpọ̀lé tán fún Ọọ̀ni. Ẹ àbáwọn tó gbé eégún wọn iná, sọmọ Nàìjíríà ni wọ́n? Sọmọ Yorùbá tó wà China ni wọ́n? Torí wọn báwọn kan lọ́mọ Yorùbá tó wà China ló ń ṣe wò, àwọn Chinese wọn rè pure ọmọ ìlú wọn gbogbo àwọn tẹ̀ ń wò yìí. Ọọ̀ni ni wọ́n ń ṣe acrobatic fún yẹn o. Ọọ̀ni táwa ń rí dínkù, ó dọba mélòó tán ṣe irú ẹ̀ fún káàkiri ayé nílẹ̀ Yorùbá wa yìí? But torí pé world acclaimed ọba ó ní Ọọ̀ni jẹ́, èmi ò mo recognize Ọọ̀ni as olórí gbogbo ọba nílẹ̀ Yorùbá lọ́dọ̀ ti tèmi, torí pé wọ́n ṣe recognize ẹ̀ nídìí owó Ọọ̀ni of Ifẹ̀ Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ní arrival wọn ní China. Look at sọmọ Yorùbá ló gbé nǹkan gbé kíní tó ń ṣe, sọmọ Yorùbá ló ń ṣe fún. Inú wọn dùn páwọn rí Ọọ̀ni, Ọọ̀ni táwa ń rí dínkù nílùú tiwa. Ẹ jẹ́ panumọ́ kí n jẹ́ kẹ́ máa wò lọ.
Ajílẹ̀ téńté bí oṣù ọ̀lẹ́wà lówó àtàyè sọ bí igbá ajítáyé ṣe ẹni ìtàn Ògúnwùsì. Ọ̀ọ́ni ìrìn ló fi ń wùwà, ẹ̀rín ló fi ń wùwà o, ẹlẹ́yinjú iná, ẹlẹ́yinjú ẹwà, àdùnmárìn máa tòsí ẹni ìtàn tiwa. Ọba tó tó bí arọ́, ẹni ìtàn rẹ̀rẹ̀ bí oṣù, Adéyẹyè Babátúndé. Mo ń bá lọ́yẹ̀, mo pè ọ́ lórúkọ, orúkọ là ń pè ní iyì, orúkọ là ń pọba aládé. Mo súnmọ́ ba níwọ̀n 200, mo jìnnà sọ́ba níwọ̀n rẹ̀gbẹ̀je. Arọ́ba fi lọ́ba ń pa, èmi ò jẹ́ rọ́bà wá fín. Kábíyèsí, mo wólẹ̀, mo bá rúgbó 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 rúgbó. Èmi wólẹ̀ o, mo bá rúgbó fẹ́ ní iyì, mo bá rúgbó fọ́ba aládé ẹni ìtàn Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì Ọlọ́fin Àdìmúlà Babátúndé. Yé wọ́n ní òun lẹ́yọ̀ ajé òkun Ọọ̀ni Babátúndé Adéyẹyè olórí aládé. Ọ̀ṣọ́kọ Èkìtì ṣọkọ Àkókò ọ̀tọ́jú àlejò tọ́jú onílé o. Òkè lẹ́yìn mọ́rẹ́ agbádá, òkè lẹ́yìn Yorùbá, òkè lẹ́yìn Ifẹ̀, òkè lẹ́yìn ọmọ òrukàn Babátúndé olórí aládé ọ̀hẹ́. Mo bá gí ẹ̀sìn rẹ̀ jànà, mo bá débò yí àrèpò lé o. Ọmọ ọ̀pá ló nílé, ọ̀pá ló lóko, ọ̀pá ló dìndínà odò. Rọ̀mọ́ asákẹ́kẹ́ ojú gbúdọ̀ bù mọ́, àbàbàjẹ́ ojú gbúdọ̀ bù ẹsẹ̀ sọ́bọ̀rọ̀bù nílá nínú jẹ́ ní ọmọ mi odò náà gbé nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ olódò kan ó tẹ́rẹ́rẹ́, ọmọ olódò kan tàràrà. Ayíkítí ogun, ayíkítí ogun, ètí rí ogun ọjọ́ kìíní, ogun ọjọ́.
Ẹ máa jíjó mi o, ẹ máa lábẹ́ jíjó mi o.
Sùrùsùrù Babátúndé Ebi tí ké mọ́ pírípírí pírípírí pírí. Ọ̀ràn mọ níṣẹ́ tó ń fa ìyà tí Ọọ̀ni ò ti wà ní. Afúnni lóúnjẹ máa wo bẹ́ẹ̀. Àfúyẹ́ gẹ́gẹ́ má má ṣe é gbé awúwo lóhùn bí àrọ̀ ni. Ẹni ìtàn Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì o. Afúnni má ṣe rẹ̀gùn, afúnilẹ́ran tó kùn tó kùn olóore. Ajídára bí egbin, ajíyọ bí ọjọ́, ajílé téńté bí oṣù, ọ̀lẹ́wà lówó, àtàyè sọ bí igbá, ajítáyé ṣe, ẹni ìtàn Ògúnwùsì. Ọ̀ọ́ni ẹ̀rín ló fi ń wùwà, ẹ̀rín ló fi ń wùwà o, ẹlẹ́yinjú iná, ẹlẹ́yinjú ẹwà.
Daddy, bàbá Professor Banji Akintoye, tẹ́ bá ṣàkíyèsí, ẹ rí i pé for so many decades, ilẹ̀ Yorùbá ti di ìlú tó jẹ́ pé tajà tẹ̀ràn kan máa ń wọlé sí wa lára, wọn á ṣe tó wù wọ́n, a lè bá wọn wí. Ara ẹ̀ lẹ́rí tán fi ń wá sórí oko wa, tán ń pa àwọn bàbá wa, tán ń jí àwọn èèyàn gbé, tán ń ṣe. Àwọn Ìgbò náà halẹ̀ tí wọ́n no man's land kìíní kan. Ṣé ẹ rí, wọ́n ní àti kékeré láti máa pẹ̀ka àrókò. So mo fẹ́ mú àwọn àmọ̀ràn kan wá tó jẹ́ pé bóyá a lè gbé yẹ̀wò, ká embed ẹ̀ sínú, ká fi kún constitution Yorùbá land, Yorùbá nation. Ní tó bá dẹ̀ ti wà nínú constitution wa, ó ti di òfin nìyẹn for life. Lóòrèkóòrè wọ́n lè amend ẹ̀ o, wọ́n lè gbé yẹ̀wò, but mi rò pé ó máa necessary tá a bá ní solid constitution. Ṣé ẹ rí, gbogbo rọ́lọ́rọ̀ rẹ̀ tí wọ́n ṣe kò ní síbẹ̀ mọ́. Number one, gbogbo láti day one tá a bá ti bẹ̀rẹ̀, ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé èdè tá a máa sọ, 100%, our first and best language is Yorùbá language. Ìyẹn number one, kò sí alátakò fún. A wà ní constitution pé our lingua franca is Yorùbá. Then lẹ́yìn ìyẹn, fún àǹfààní àwọn foreigners, I'm talking, tí n bá sọ pé foreigner, mo sọ àwọn tó wá láti òkè nílùú òbí, kì í ṣe àwọn Ìgbò àti Fúlàní o. Ìgbò àti Fúlàní tó máa bá wa gbé, wọ́n á lọ kọ́ èdè àti Haúsá o, àti Ẹdó o, àti gbogbo ẹ̀ o. Tí wọ́n bá fẹ́ gbé nílẹ̀ Yorùbá, tí wọ́n fẹ́ transact business nílẹ̀ Yorùbá, wọ́n á lọ kọ́ èdè bí wọ́n ṣe ń ṣe ní Germany, bí wọ́n ṣe ń ṣe ní France, bí wọ́n ṣe ń ṣe ní China, bí wọ́n ṣe ń ṣe ní India, bí wọ́n ṣe ń ṣe ní Italo. Èdè wọn la ń sọ, èdè wa ó gbọ́dọ̀ jẹ́ priority. Ìyẹn number one, kò ṣeé yẹ̀, a kì í bẹ̀, kò sí pé ẹjọ́ sà. Ìwọ tó bá fẹ́ wá ṣiṣẹ́ nílẹ̀ Yorùbá, wà á kọ́kọ́ lọ. There will be so many Yorùbá school of languages, linguistics, culture, tradition and custom tẹ́tí máa kọ́ gbogbo yẹn. Ó lè jẹ́ ọdún kan, ó lè jẹ́ ọlọ́dún 2. Kò sẹ́ni tó máa lọ ṣe engineering tí ò ní lọ sí school. Kò sẹ́ni tó máa ṣe medicine tí ò ní lọ sí school fún so many years. So lẹ́yìn ìgbà tẹ́ bá wà certified, làwọn foreigner lè ṣiṣẹ́ ní any department, either finance, economy, whatever department, religion and so on nílẹ̀ Yorùbá. O gbọ́dọ̀ mọ̀ bá ṣe ń sọ Yorùbá. Ìyẹn part of number one, ìyẹn 1B. Èdè gbogbo foreigner pátá, nǹkan tí mò ń sọ ni pé wọ́n gbọ́dọ̀ mọ̀ bá ṣe ń kọ àti ka Yorùbá. Number two, gbogbo ipò pátápátá nínú finance, nínú agric, department of this, ministry, parastatal, agents and whatever nílẹ̀ Yorùbá, ọmọ Yorùbá ló máa head ibẹ̀ from A to Z. Tá bá dẹ̀ ń sọ pé ọmọ Yorùbá, ọmọ Yorùbá tó jẹ́ pé full blooded Yorùbá ní bàbá àti ìyá ẹ̀ àti ìrandíran wọn. Torí àfẹ́ tó máa wá tà wá.
Tó máa ṣe tó máa gbẹ̀yìn bẹbọ jẹ́ fún wa. So gbogbo ọmọ Yorùbá la wà ní position of authority. Kò ní sí pé ẹ bàbá mi Yorùbá, ìyá mi Ìgbò. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ó ní limit, ó ní extent limit tó lè occupy in any given instance. Nínú gbogbo ministry, ìwọ ni Ministry of Agric o, Ministry of Commerce o, Ministry of Trade, any ministry, whatever. Ìwọ tó bá jẹ́ half baked Yorùbá, o lè dé position of managing director, o dẹ̀ lè dé position of CEO. Ibi tó tí limit ẹ dé mọ́ kò lè ju bóyá senior manager. Ìdí ni pé a láti put this in place so that àwọn ọmọ Yorùbá àá bẹ̀rẹ̀ sí a máa kọ́ bá ṣe ń fẹ́ tí ojú wa ò ní máa tàn sí ìlú onílùú. Àwọn ọmọ wa ò ní máa ọmọ onílùú onílùú kò ní wá máa gàba lé wa lórí. Tọ́mọ tiẹ̀ bá fẹ́ fẹ́, tó bá ti fẹ́ gbéyàwó, ẹ̀ ní kó lọ fẹ́ ọmọ Yorùbá, kó dẹ̀ wádìí dáadáa pé ilẹ̀ Yorùbá ni bàbá àtìyá wọn ti wá. Kì í ṣe pé wọ́n bí síbẹ̀ o. Ọ̀tọ̀ ní ká bí èèyàn sílẹ̀ Yorùbá, kí bàbá ẹ̀ bóyá wọ́n bí sílẹ̀ Yorùbá, òun náà wá lọ fẹ́ èèyàn. Irọ́ o. Bàbá tó bí ẹ àti bàbá tó bí bàbá ẹ, ìyá tó bí ẹ àti ìyá tó bí ìyá ẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n gbọ́dọ̀ jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá. O gbọ́dọ̀ mọ ìdílé yín, ìdílé bàbá ẹ̀. Possible yẹn náà láti mọ oríkì bàbá àti oríkì ara ìdílé wọn. Ìyẹn tó bá tí a bá fẹ́ fi kún. Number three, gbogbo ilẹ̀, all land, all land, whether national, whether state, whether province, whether local government, will revert back to the government of Yorùbá nation. Ìjọba ilẹ̀ Yorùbá ló máa jẹ́ alákòóso gbogbo ilẹ̀ pátá. So gbogbo ilẹ̀ tí ó wà ń sìn, tí Ìgbò ti rà, tí wọ́n ti kọ́lé, tí Fúlàní ti rà, táwọn ìjọ ẹ tí ò bá ti ṣe ọmọ tí ò jẹ́ ọmọ Yorùbá kò ní ní right láti ra ilẹ̀. Ó lè rent ilẹ̀ lọ́wọ́ ìjọba. Ìjọba ló máa wà ní ìkújà pé à ń ta ilẹ̀, à ń lease ilẹ̀, either for factory, for industry, for school, for churches. All land belongs to Yoruba government, your Yoruba nation. Ìwọ tó bá jẹ́ non-Yoruba, you are just a resident. You cannot be entitled to gbogbo àwọn fringe benefits tí ọmọ Yorùbá bá ń jẹ nílẹ̀ Yorùbá. Foreigner ò ní, ó ní limit irú fringe benefits táwọn lè jẹ. So o ò lè wá máa pàṣẹ, Ìgbò lè wá máa pàṣẹ pé àwọn lọ àwọn níbí báyìí. No, o ò níbì kankan nílẹ̀ Yorùbá. So à revoke all Land Use Act or decree. Àwa gbé new act jáde. A sọ pé kí foreigner má kọ́lé o, ṣùgbọ́n ilé tó kọ́ yẹn, ilẹ̀ tó kọ́lé sí yẹn, àwa la nílẹ̀. You don't have total right on that land. Á dẹ̀ ní oye ọdún tó fi lè lo ilẹ̀ yẹn, bóyá 50 years la máa pè. After 50 years, you renew the land, you pay tax. Àwọn taxes tá a máa gbé lérí ibẹ̀ yẹn, àá ti ṣàlàyé, wọn á ti gbé gbogbo ẹ̀jẹ̀ àwọn èèyàn. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ẹ̀ ti ṣiṣẹ́ lé lórí. The limit, the maximum you can rent a land is 50 years. Presently, certificate of occupancy tá máa ń fún àwọn èèyàn, 99 years ló cover, but we don't want 99 years anymore, nítorí wọ́n tí eṣin bá pẹ́ lórí imí, wọ́n tí èèyàn bá pẹ́ lórí imí, eṣin kéṣin ní báyàn bẹ́ẹ̀. So we don't want all this lousy behaviour táwọn Fúlàní àti Ìgbò àtàwọn tó kù ń fi wá ṣe lórí ilẹ̀ wa. We must take proper custody and control of our land. Ìyẹn àjẹ kò sí pé à ń jiyàn lé lórí. Ọmọ Yorùbá ògidì ojúlówó tó jẹ́ real ọmọ ó lè, wọ́n lè kọ́lé, wọ́n lè, àwọn ló nílẹ̀ wọn. Ilẹ̀ tán bá ti rà lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì, Tàbí bóyá local authority ni o, bóyá state ni o, bóyá province o, àwọn ló ní permanently. Ọmọ Yorùbá tó bá dẹ̀ ra ilẹ̀ tó kọ́lé, kò lè ta fún foreigner kankan. Kò lè ta fún tani? Kò lè ta fún foreigner. Tí ọmọ Yorùbá bá dẹ̀ fẹ́ rent ilé fún foreigner, wọ́n á gba àṣẹ láti ọ̀dọ̀ government. Wọ́n á ní ìwé àṣẹ pé you are qualified to rent your apartment to an Igbo man or a Fulani man or this and that. Òfin yẹn á wà ńbẹ̀. Kò ní dọ̀là kí ẹ tó nílé, landlord, bóyá ìyàwó ẹ̀ ti kú tipẹ́, òun nìkan ló kù, àwọn ọmọ ọ̀dẹ̀ sí nítòsí, kí Igbo take over ilé, kó lòun lòun nílé, òun ti ra lé. No, everything returns back to the government. Wọn ò dẹ̀ lè bribe láti sọ pé àwọn bribe local government authority pé àwọn ti ra ilé ìyá wọn. No, kò ṣeé ṣe. Gbogbo òfin yẹn la gbọ́dọ̀ tẹ̀, la gbọ́dọ̀ fi dólẹ̀ pé tí foreigner bá fẹ́ ra ilẹ̀ tàbí wọ́n fẹ́ rent ilẹ̀, á lọ sí ọ̀dọ̀ government. Government ló máa allocate ilẹ̀, wọ́n á dẹ̀ fún ní certificate pé àwọn làwọn fún ẹ nílẹ̀ fún oyè ọdún báyìí. O rent ẹ ní, ìwọ kọ́ ló ní. So you must know that from it. Gbogbo pé trade and industry, a fẹ́ dáṣẹ́ sílẹ̀, a fẹ́ ní shop, a fẹ́ gbogbo ẹ̀ náà, òfin gbọ́dọ̀ wà nídìí ẹ̀. Ọ̀rọ̀ pé Ìgbò ló ń tajà bí àwọn èèyàn míì ò lè tajà mọ́, wọ́n á lé onítọ̀hún wọlé, ìyẹn ò ní sí mọ́, ó cancel. Ní tí ọmọ Yorùbá bá fẹ́ ṣe first, àwọn ló ní prime chance, àwọn ló ní right láti determine irú trade, irú market, irú nǹkan tó fẹ́ ṣe níbi tó bá wà. Àwọn Ìgbò àti Fúlàní, secondary ni wọ́n. Ibi tán bá allocate fún àwọn Ìgbò láti tajà wọn, wọ́n allocate fún wọn. Nǹkan báyìí lè lè tà ń bí, nǹkan báyìí lè lè tà ń bí, nǹkan báyìí lè lè tà ń bí. Wọ́n á fún wọn ní order yẹn, wọ́n á dẹ̀ sign agreement, wọ́n á sign documents. Everything must be methodologically plan. A plan ẹ̀ in such a way tó yẹ pé kò ní pa ọmọ Yorùbá lára rárá. Number four, is it three or four? Kò sí àlejò kankan tá a máa gbà kó wá máa ṣe mining, à ń wakùsà lórílẹ̀ Yorùbá rárá, kò sí àyè ẹ̀ mọ́. Àwa ọmọ Yorùbá la máa wà ní in charge economy wa. All the mines and Ministry of Mines and Natural Resources will be headed by Yorùbá. Kì í ṣe Yorùbá ìyá mi, Yorùbá bàbá mi Ìgbò rárá. You can't get that chance. So that ìjọ mi tí ọmọ tiẹ̀ bá fẹ́ marry, á lọ marry ọmọ Yorùbá gidi. So ọmọ ẹ̀ á wá bẹ̀rẹ̀, á bẹ̀rẹ̀ foundation tiẹ̀ on the basis of "I am pure Yorùbá." Ìyàwó ẹ̀ náà gbọ́dọ̀ jẹ́ pure Yorùbá, kì í ṣe mixture. We don't want mixture of people. Kólúkàkú padà lọ sí ilẹ̀ bàbá ẹ̀ tí ó bá tẹ́ lọ́rùn. Èyí táwọn Fúlàní ní right láti máa wọlé wa láti wá, kò sí yẹn mọ́. No Fulani or anybody else has the right láti wá máa da màálù nígboro wa. Kò sí àyè ẹ̀ mọ́. A gbọ́dọ̀ gbà láyè, a gbọ́dọ̀ stop ẹ̀. Èyí tẹ́ máa máa lọ sóko lọ máa pààyàn yẹn, kò sí àyè ẹ̀ mọ́. Kò sí Fúlàní tàbí Ìgbò tá a máa gbà láyè kan pẹ̀lú assembly wa, bóyá local government assembly ni o, bóyá provincial assembly ni o, bóyá state governor assembly, state assembly, gbogbo àwọn tó bá máa wà ń bẹ̀ látòkè délẹ̀, ìbáà jọkùnrin, ìbáà jọbìnrin, wọ́n gbọ́dọ̀ jẹ́ ọmọ Yorùbá gidi, original, full blooded Yorùbá sons and daughters ló máa occupy. Ẹ tó máa jẹ president ilẹ̀ Yorùbá tàbí bóyá president la máa lò, bóyá prime minister, àti gbogbo àwọn gómìnà pátápátá, ọmọ Yorùbá ni wọ́n. Tán bá fẹ́ contest fún election, ẹni tí ìyàwó ẹ̀ bá ti jẹ́ Ìgbò kò lè rí ipò president or prime minister or governor or minister or commissioner, kò lè rí, wọn ò lè fi jẹ́ láéláé ànígbà. Tí ọkọ ẹ̀ bá jẹ́ ẹ, tí ìyàwó ẹ̀ bá jẹ́ Ìgbò, tí wọ́n jẹ́ Yorùbá, fail. Tí ìyàwó bá jẹ́ Yorùbá, tọkọ jẹ́ Ìgbò, fail.
Ìyẹn ò ní sí ààyè ẹ̀. Ẹ lè tún occupy lower positions o, ṣùgbọ́n a fẹ́ sọ fún yín pé àwọn irú èmi ń sìn, ìyàwó tí ó bímọ fún mi kì í ṣọmọ Yorùbá. So ọmọ tèmi tí mo bí mẹ́rin tó bí fún mi, wọn ò lè dé position of president or prime minister or governor. Ààyè yẹn ó ṣí sílẹ̀ fún àwọn tó bá jẹ́ pure original bàbá àti ìyá wọn ọmọ Yorùbá ni wọ́n. Àwọn kan tí mo sọ, a sì lè gbé yẹ̀wò ká correct, ká we can add or remove some of them. Irú àwọn ọba wa ń sìn, ọ̀pọ̀lọpọ̀ ló ti ń fẹ́ àjòjì. For instance, ẹ wo Olúwo of Ìwó, ó dìde gbèrèrè, ó lọ́ọ́ fẹ́ ọmọ Fúlàní. Ìyẹn, irú àwọn yẹn, is either we depose them, ká dẹ̀ choose original ọmọ Yorùbá tó bá tó àwọn tí òye tọ́ sí nídìílé Yorùbá, ká mú wọn sí, or tó bá ti lo ipò ẹ̀tàn, tó ti kú, tó bá ti kú ńbẹ̀, tó ti kú lórí àpèrè yẹn, ìrandíran Olúwo yẹn, wọn ò lè jẹ ọba nílẹ̀ Ìwó mọ́ títí láé, nítorí pé a fẹ́ kí àjòjì, ọmọ àjòjì lẹ́yìn ọ̀la kó wá di ọba nílẹ̀ Yorùbá, ká wá bẹ̀ sí pa ìtàn tí ò sí. Kò dẹ̀ sí ọba. Number four or number five, kò sí ọba kankan nílẹ̀ Yorùbá tó máa wò sùsù tá a fi àlejò jẹ oyè. Irú yìí tí ó ṣẹlẹ̀ nìbàdàn tán fi Buratai, ṣé Buratai, no, Buratai kọ́, Danjuke àbí Dangoje tí wọ́n fi jẹ oyè. Irú ẹ̀ náà ṣẹlẹ̀ níjẹ̀bú Òde tí Àwùjalẹ̀ fi ṣé El-Rufai ni àbí somebody tó fi joyè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú ẹ̀ ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá. Aláwọn ọ̀jọ̀gbọ́n, amòye, àwọn èèyàn pàtàkì pàtàkì tó lè hold position, any position nílẹ̀ Yorùbá, kò gbọ́dọ̀ tọ́ sí Ìgbò tàbí Fúlàní. Number six, kò sí ilẹ̀ Yorùbá kankan, ìlú kankan tí Ìgbò máa ti jẹ Eze Igbo, Eze Ndigbo, ọba àwọn Ìgbò nílẹ̀ Yorùbá. Kò irọ́, ayọ̀ yẹn kúrò, kò sáyè ẹ̀ mọ́. Kò dẹ̀ ní sí oyè sẹ́ríkì kankan nílẹ̀ Yorùbá jákèjádò orígun mẹ́rin ilẹ̀ Yorùbá. Nǹkan tá ń pè ní sẹ́ríkì kò gbọ́dọ̀ wáyé. Tẹ́ bá wà nílùú wa, you follow our rules and regulations. When you are in Rome, you behave like the Romans. Tẹ́ ẹ bá ti ń ṣọmọ Yorùbá, ẹ jẹ́ ẹ ń ṣe Yorùbá nìyẹn. A kì í bẹ̀bẹ̀. Gbogbo nǹkan wọ̀nyí, a máa ṣe ìwádìí tóní tóní tóní. Tí wọ́n bá rí i pé o parọ́ níbì kan, wọ́n á fà ẹ́ yọ. You forfeit that position. Tá a bá rí i pé at the end of the day o ti dé orí oyè, àwa discover 2 years later pé o kì í, ìyá ẹ tó bí ẹ, ìran ìyá ẹ Fúlàní ni wọ́n, ọ ìran bàbá ẹ Ìgbò ni wọ́n, ó lọ nìyẹn o. Àdẹ̀wà tún lọ fẹ̀wọ̀n gbára torí pé o purọ́ dé orí oyè. We want a government that will be transparent and credible and our account, we have a government of accountability, transparency and probity. Wípé ìjọba ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ jẹ́ ìjọba tó jẹ́ pé á lè jíhìn ìríjú wọn, wọ́n á account fún gbogbo bọ́n ṣe ń ṣiṣẹ́ láti national government dé provincial government dé local government dé wards and everywhere there will be accountability. Àá dẹ̀ ṣe ní ìtọ́jú tó gbogbo kò sí nǹkan òkùnkùn láàrin wa, transparency. Irú tí mò ń sọ yìí pé ìwọ tó bá kì í ṣọmọ Yorùbá, bàbá ẹ̀ ń ṣe Yorùbá, ìyá ẹ̀ nìkan ní Yorùbá, or bàbá ẹ̀ ní Yorùbá, ìyá ẹ̀ ò kì í ṣe Yorùbá, and òpùrọ́ dé bí oyè, ó wà transparent nìyẹn, so you will be removed. That's transparency. Then probity ni pé A lè probe àwọn èèyàn. Maybe yearly, a ní audit firm tó máa probe àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, unlike eléyìí tó wà níbẹ̀ tá à ń ṣe nílẹ̀ Nàìjíríà tí ò sí probity. Wọ́n kàn budget ni, bọ́n ṣe ná owó yẹn, kò sẹ́nì kankan tó kíá ẹ̀ á lọ yá owó, bọ́n ṣe ń yá owó, báwo náà ṣe ná, kí náà ná sí àwọn nǹkan tó ń fi ṣe dà. Á lè probe ẹ̀, á lè rí pé lóòótọ́ nǹkan báyìí wọ́n yá 100 million, 100 million yẹn wọ́n pín sí, wọ́n fi kaba 10 million bí 5 million bẹ́ẹ̀ 10, á dẹ̀ rí gbogbo ẹ̀yìn náà ń pè ní probity.
TV, Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń.